Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sọ̀rọ̀ o. Wọ́n ní àwọn ti arrest àwọn èèyàn kan. Wọ́n wá pèdè kan, wọ́n láwọn èèyàn yẹn ní informant tí wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn afẹ̀míṣòfò, pẹ̀lú àwọn ọ̀daràn, àwọn ẹranko èèyàn tí wọ́n wá ṣọṣẹ́ ní Oríire local government. Kódà níbi tí wọ́n sọ̀rọ̀ yẹn dé, ẹ̀yin èèyàn súnmọ́ bí o, gbogbo wọn ní bí wọ́n ṣe ń make call tí wọ́n ń direct àwọn èèyàn yẹn bí wọ́n ṣe gba national park tí wọ́n gbà. Wọ́n ní gbogbo ẹ̀ àwọn tap into the call. Ẹ̀yin èèyàn súnmọ́ bí, ẹ jẹ́ kí n ṣàlàyé àwọn èèyàn wo ni wọ́n arrest. Ṣé àwọn ọmọ onílùú ni àbáwọn àjòjì gòdògbò tí ń gbénú ìlú tó jẹ́ pé àwọn náà ti mọ bí gbogbo nǹkan ṣe rí lágbègbè ibẹ̀ yẹn? Àwọn wo gan ni wọ́n arrest? Ẹ̀yin èèyàn súnmọ́ bí, ẹ mọ̀ pé eégún tó bá ti jáde ó ti kúrò láì wò, àwa ó gbé yín débẹ̀ lórí ìkànnì Àràbà. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, tá a bá ní parọ́ tàn yín, ìlú ti ń tú o. Ìlú Yáwótà gangan, ibẹ̀ ni wọ́n ti kó ọmọ tó pọ̀ jù. Pẹ̀lú ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, wọ́n láwọn ọmọ 32 ni wọ́n kó ń bẹ̀ nílùú yẹn. Tí n bá ń sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń digbá, wọ́n ti ń dagbọ̀n, wọ́n ti ń fèlú lẹ̀. Kódà láàárọ̀ òní, ìbẹ̀rùbojo ó gbalẹ̀ kankan nílùú Ògbómọ̀ṣọ́, níbi tí ìròyìn kan bí ìròyìn ẹlẹ́jẹ̀ ni tó ti di pé wọ́n ní wọ́n ti wọ̀lú o, táwọn èèyàn ti ń sá kolóbá kolóbá. Ṣùgbọ́n kí ló ń ṣẹlẹ̀ gángan? Ibo lọ̀rọ̀ dé dúró? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí, a máa gbé yín débẹ̀. Ìyẹn náà ẹ̀yọ̀ kan. Now, ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sọ lánàá, wọ́n láwọn èèyàn 32 ni wọ́n jí kó, pé àwọn ọmọléèwé 25, pé àwọn olùkọ́ 7, pé wọ́n jẹ́ 32. Ṣùgbọ́n wọ́n ní ò rí bẹ́ẹ̀ o. Kódà orúkọ àwọn ọmọ tí wọ́n jí kó, olùkọ́, gbogbo ẹ̀ ló ti jáde. Gbogbo àwọn tí wọ́n jí kó ń sìn, àtolùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́, wọ́n jẹ́ 46. Wọ́n dẹ̀ kọ orúkọ wọn, iye ọmọ ọdún tí wọ́n jẹ́. Kódà ọmọ ọdún 2 ń bẹ nínú àwọn tí wọ́n jí kó. Ṣe rí pé nǹkan ṣe wá? Ìyẹn ìkan. Now, ẹlẹ́ẹ̀kẹta tí ń bẹ ń bì mí ní jẹ́ kí fídíò yìí kó gùn jù, ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ bá wa pín fídíò yìí. Ó lágbára gan o. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, àwọn náà sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, súnmọ́ bíṣẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ bá kàn tiẹ̀ wo àwọn fídíò tá a ṣe, ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ń kọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò ń kọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò ti sọ̀rọ̀, ṣùgbọ́n kí l'Ààrẹ Ọ̀nà Kakanfò sọ? Ẹ̀yin èèyàn, súnmọ́ bíṣẹ́, à á ṣàlàyé gbogbo ẹ̀ fẹ́yìn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n láì dé ìnà pẹ̀lú, kódà mo ní fọ́nrán bíi àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n fara pa ní process láti lọ rescue àwọn èèyàn tí wọ́n fẹ́ rescue. Fọ́nrán yẹn náà òun lè rán wò díẹ̀díẹ̀ yìí, gbogbo ẹ̀ lẹ́ máa wò. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò wá, ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà, bó lójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin ojú tuntun náà tẹ́yin náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ darapọ̀ mọ́ agbolé Àràbà, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀. Now, ìkànnì wa rí Àràbà, ẹ má gbàgbé péèjì wa Àràbà TV, wọ́n ti ṣàkọlù sí. Ẹ má gbàgbé, ẹ bá wa lọ sórí ẹ̀, ẹ like gbogbo fídíò wa tẹ́ bá ti ń rí bẹ́ẹ̀, ẹ máa like ẹ, ẹ love ẹ, ẹ bá wa share ẹ, ẹ lọ sí recommendation, ẹ lọ sí recommendation, kẹ́ ẹ máa bá wa recommend page yẹn. Ẹ jẹ́ kí Mẹ́ta gangan mọ̀ wípé page yìí ṣe page burúkú o, page tá a ti ń fún àwọn èèyàn ní update, tá a ti ń jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tí ń lọ ń lù. Ẹ lọ síbẹ̀, ẹ recommend, ẹ jẹ́ kí Facebook gangan mọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, torí àwọn ẹni ibi náà lọ ń report page wa. Ìyẹn ìkan. Ẹ dẹ̀ mọ́ gbàgbé new page wa tá à ń lò, kì í ṣe new náà torí pé a lò dáadáa tẹ́lẹ̀ ní Àràbà Studio. Bẹ́ẹ̀ bá ṣe ń rí fídíò tuntun bẹ́ẹ̀ lẹ́mọ̀ rí lórí Àràbà TV, torí Àràbà TV tí wọ́n anáṣàkọlù sí àní filẹ̀, méjèèjì là ń lò papọ̀ báyìí. Gbogbo fídíò wa tẹ́ bá ti rí, ẹ bá wa share, ẹ love, káwọn èèyàn tó pọ̀ kán lè rí, kí péjì yẹn Àràbà TV kó sì lè padà bọ̀ sípò. Now, ẹ wá já bọ́ọ̀lù bí tá à ń lọ gangan. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, nípasẹ̀ agbẹnusọ wọn, wọ́n sọ̀rọ̀, wọ́n ṣe àwọn àlàyé kan. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ ń bí, ọ̀jọ̀gbọ́n ní gbogbo yín, onílàákàyè ẹ̀dá sì ní gbogbo yín, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin tẹ́ ń bẹ ń bí. Ohun tí iléeṣẹ́ ọlọ́pàá sọ rèé o. Wọ́n ní ọwọ́ àwọn ti tẹ àwọn informant tó ran àwọn ọ̀daràn tí wọ́n wá ṣàkọlù lórí Ire local government. Wọ́n lọ́wọ́ àwọn ti tẹ̀ wọ́n.
Wọ́n wá bẹ̀rẹ̀ wípé bó o lọ́wọ́ àwọn ṣe tẹ̀ wọ́n. Wọ́n láwọn èèyàn wọ̀nyí pé different locations ni wọ́n wà. Àwọn ni wọ́n make call, wọ́n ń call àwọn ọ̀daràn wọ̀nyí, wọ́n ń bá wọn sọ̀rọ̀. Wọ́n wá nínú ọ̀rọ̀ tí wọ́n ń bá wọn sọ, wọ́n ń ṣàlàyé bí wọ́n ṣe máa rìn tí wọ́n fi escape kúrò nínú ìlú. Kódà wọ́n ní before kó tó di wípé wọ́n ṣe àkọlù, wọ́n make àwọn call kan pẹ̀lú àwọn èèyàn yẹn. Wọ́n ní lẹ́yìn ìgbà yẹn, ìgbà tí wọ́n tún wá ṣàkọlù tán, tí wọ́n ń wá ọ̀nà bí wọ́n ṣe lọ, tí wọ́n ṣe escape route tí wọ́n máa gbà, wọ́n ní àwọn yẹn tó ń bá wọn sọ̀rọ̀, tí wọ́n ń darí wọn lọ́nà pé bẹ́ẹ̀ ṣe rìn rè o nínú igbó national park o, tọ́wọ́ òfin ní tẹ̀ tí anybody ò kàn tí ẹ̀ fi ní rí yín. Wọ́n ní wọ́n ń ṣàlàyé bẹ́ẹ̀ fún wọn. Wọ́n ní àwọn tap into the call. Wọ́n ní fún díẹ̀ yìí, wọ́n ní ọwọ́ àwọn ti wá tẹ àwọn èèyàn kan. Kódà wọ́n ní
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Different locations làwọn ti lọ arrest wọn, wípé wọ́n sì ń ran àwọn lọ́wọ́ láti lè mú àwọn èèyàn wọn tó kù. Now, ìbéèrè kan tẹ́mi wá ń béèrè rèé: àwọn èèyàn tí wọ́n mú yìí, sáwọn ọmọ onílùú ni, sáwọn èèyàn wa náà ni tí wọ́n gbàbọ̀dé ni, àbáwọn àjòjì gòdògbò tó wá gbénú ìlú yẹn, tó jẹ́ pé àwọn náà ti mọ tìbútòrò ìlú, àbírú àwọn èèyàn wo ni? Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n kà nǹkan kan fún yín. Ẹ wo headline yẹn o: "How informant helped Ọ̀yọ́ ajínigbés during and after operations, police." Iléeṣẹ́ ọlọ́pàá nìyẹn. Ẹ máa gbọ́ o: "Fresh facts have emerged over the abduction of school pupils and the kpaiing of two teachers alongside an okada rider in Ahoro Esiele, Oriire Local Government Area of Oyo State, as investigators uncovered how suspect informants allegedly maintained communication within abductors through telephone conversation." Ẹ wá mọ̀ gbọ́ o, ọ̀rọ̀ yẹn ò tán síbẹ̀ o. The Oyo State Police Command disclosed that investigators traced the suspect through call believed to have been exchanged with bandits during and after the operation. According to the police, the conversation allegedly contained details on how the criminal could successfully navigate routes within the national park to hidden location used as safe haven. Ṣé ń gbọ́? The breakthrough led to the arrest of no fewer than six suspects who are currently in police custody and assisting security agencies with ongoing investigations into the attack. Ṣé gbọ́n tó ṣẹlẹ̀? Wọ́n ní àwọn investigators kan, wọ́n ṣiṣẹ́ débi wípé wọ́n rí wípé àwọn èèyàn kan ń pe àwọn ọ̀daràn yìí kó tó di wípé wọ́n wá ṣàkọlù láti kó àwọn èèyàn lọ. Wọ́n nígbà tí wọ́n tún parí iṣẹ́ tí wọ́n ṣàkọlù tán, tí wọ́n ti kó àwọn èèyàn, wọ́n tún bá wọn sọ̀rọ̀, tí wọ́n ń ṣàlàyé báyìí lẹ́ẹ̀ ṣe rìn, ọ̀nà báyìí lẹ́ẹ̀ gbégbà. Wọ́n wá pèdè kan pé láti lè jẹ́ wípé kí wọ́n débi tí wọ́n fi ṣe ibùdó wọn, hidden place wọn tí wọ́n lọ kó àwọn èèyàn pamọ́ sí, tí wọ́n ti lérò wípé ọwọ́ ò ní tẹ̀ wọ́n. Now, àwọn wo ni informant? Ibo ni wọ́n ti arrest wọn? Sáwọn ọmọ onílùú tí wọ́n jọmọ Yorùbá ni?
Sáwọn ló gbàbọ̀dè àbáwọn àjòjì gbòdògbò tí ń gbénú ìlú yẹn, táwọn náà ti pẹ́, tí wọ́n ti mọ òró àti ìbú ìlú? Irú àwọn èèyàn wo làwọn èèyàn wọ̀nyí? Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ò ṣàlàyé jù yẹn lọ. Wọ́n wá pèdè kan wípé wọ́n ti ń ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́, wọ́n ti ń ràn wọ́n lọ́wọ́, àwọn ti ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n dẹ̀ ti ń ran àwọn lọ́wọ́ láti lè jẹ́ kí á yan àwọn láti gba àwọn tí wọ́n jí kó, láti gbà wọ́n lẹ̀. Now, tá bá wá ní ká wò ó, ṣé kìí ṣàwọn èèyàn wa náà ní informant? Because according to this, wọ́n ní wọ́n tap into their calls. Ẹ̀dẹ̀ mọ̀ káwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n lè ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn láti lè get a result. Wọ́n wá ní èèyàn mẹ́fà gédégbé lọ́wọ́ àwọn ti tẹ̀, pé kì í sojú kankan làwọn ti arrest wọn, pé different locations. Mo wá rí fọ́nrán kan lónìí níbi tí arábìnrin kan ti ń sọ̀rọ̀ pé nílùú Ògbómọ̀ṣọ́, wípé pé kò jẹ́ tuntun wípé àwọn Fúlàní ọ̀daràn wọ̀nyí, pé ẹ̀ kàn rí wọn pé ọ̀kadà tí wọ́n máa ń kó wọnú ìlú, tí wọ́n máa pé kò sẹ́ni tó láyà tí ó challenge pé ibo lẹ̀ ń lọ, kí lẹ̀ ń wá gan, pé wọ́n ẹ̀ sáà rí wọn tí wọ́n péjọ. Ṣé wá rí pé ó ń jọ gàtẹ́, kò jọ gàtẹ́ báyìí, ó ń fẹsẹ̀ méjèèjì ti ro yẹ̀yìn èèyàn ẹ̀dì yẹn mú. Ta làwọn èèyàn tí wọ́n arrest? Now, ẹ má gbàgbé pé iléeṣẹ́ ọlọ́pàá, even gómìnà sọ wípé àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n fẹ́ lọ rescue àwọn èèyàn yẹn nínú igbó, wọ́n rọ́ lu IED. Ẹ̀yin ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí, àwọn ẹlẹ́ṣọ́ ààbò tó fara pa along the process wípé wọ́n fẹ́ lọ rescue àwọn èèyàn yẹn nìyẹn. Now, ẹlẹ́ẹ̀kejì, tẹ́ ẹ̀ bá gbàgbé lánàá, iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n announce wípé àwọn èèyàn tí wọ́n jí kó pé 32 ni wọ́n. Wọ́n ní àwọn ọmọléèwé 25, ìyẹn 25, pẹ̀lú olùkọ́ méje ni wọ́n jí kó. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Àwọn aráàlú ti sọ̀rọ̀, àwọn èèyàn tí ń bẹ nílùú Yewota wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní èèyàn 32 ni wọ́n kó nílùú ìlú yẹn nìkan kí wọ́n tó lọ síbòmí. Ìyẹn túmọ̀ sí pé ibẹ̀ yẹn ni wọ́n ti kó èèyàn jù. Now, ṣé wá rí òótọ́ ọ̀rọ̀ tí wọ́n ń fojú wọn, gbogbo àwọn èèyàn tí wọ́n jí kó, list ti jáde, dia 46 tíwé ìròyìn gbé jáde báyìí pẹ̀lú orúkọ wọn, iye ọmọ ọdún tí wọ́n jẹ́, gbogbo ẹ̀ báyìí ni wọ́n kọ síwájú ẹ̀. Ẹ̀yin èèyàn wa, nǹkan ṣe wá o. Kí ni mo ló ṣe wá? Mo ní nǹkan ṣe wá. Kọ́lọ́n kó bá wa dóòlà ẹ̀mí àwọn èèyàn wọ̀nyí, kọ́lọ́n kó bá wa ṣe wọ́n ní rírí, kọ́lọ́n kó Olódùmarè tó lágbára lórí ohun gbogbo kó bá wa gbà wọ́n jáde. Ṣùgbọ́n ìjọba ti sọ̀rọ̀, wọ́n ní gbogbo nǹkan. Kódà gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ lánàá, wọ́n ní àwọn ti ṣe tán sìn láti listen sí àwọn tó jí wọn gbé, ní tí wọ́n bá fẹ́ gbà. Ẹ mọ̀ pé in the first place tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, mo pèdè yẹn, mo ní tó bá jẹ́ pé ìjọba máa padà negotiate pẹ̀lú àwọn èèyàn kí wọ́n fi rí wọn gbà ní, kán tètè lọ negotiate, because a gbọ́dọ̀ pàdánù àwọn èèyàn wọ̀nyí. Inú mi sì dùn lánàá, gómìnà Mákindé ti sọ, ó láwọn ti ready nsìn, àwọn fẹ́ listen to whatever tí wọ́n bá fẹ́ káwọn fi ráwọn èèyàn wọn gbà. Ẹ kán tètè, ẹ jọ, ẹ tètè create platform tẹ́ bá lò tẹ́ fi mọ́ bá wọn sọ̀rọ̀, ní tí wọ́n bá fẹ́ gbà ẹ fún wọn, torí àwọn èèyàn yẹn wọ́n sí ayé wá, wọ́n ẹ̀dẹ̀ sì lúyà, kí wọ́n bá wa gbà wọ́n jáde. Ọ̀gá ọlọ́pàá jùlọ, alàgbà ẹ̀ Túnjí Dìísù, wọ́n ń ṣe iṣẹ́ takuntakun. Mo gbóṣùbà káre fún wọn, wọ́n tètè, wọ́n wà proactive lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ òun ló jẹ́ kí irú eléyìí wáyé. Tó bá jẹ́ pé ìgbésẹ̀ tó yẹ káwọn ìjọba ti gbé tipẹ́ wọ́n ti gbé ni, gbogbo orú tá à ń sọ yìí àní mọ̀ sọ. Ṣùgbọ́n ti ṣẹlẹ̀, bá a ṣe rí wọn gbà jáde òun ló ṣe kókó. Ẹ wá wo orúkọ wọn o, àwọn èèyàn tí wọ́n jí kó lọ o, àwọn rèé o. Ẹni àkọ́kọ́ tí ń bẹ nínú list ibẹ̀ láti rí Mrs Alamu Fọláwẹ̀, ìyá principal tó ṣe fídíò tó sọ̀rọ̀ ńjẹta ń bẹ lára wọn. Òun ni principal Community High School Ahoro Èsìẹ̀lẹ̀. Now, number two, Mr Ojo Jonathan, vice principal. Number three, Mr Olatunde Sakios, teacher. Mr John Ọlálẹ́yẹ, teacher. Mr Michael Oyedokun, ó dà pé bàbá yẹn ni wọ́n pa, ara àwọn tí wọ́n jí gbé nìyẹn. Mrs Ọládèjì, teacher. Mary Àkànbí, Teacher, Yewota Baptist Nursery and Primary School. Ara àwọn tí wọ́n jí gbé níbẹ̀ nìyẹn. Rasheedat Tajudeen, 11 years. Bákan náà, Ahmed Ramani, 8 years. Abdulsalam Toyib, 4 years. Ṣẹ́yìn náà sí rí nǹkan. Baraka Abioye, 16 years. Fatima Jimoh, 15 years. Hasan Azeez, 14 years. Joshua Adeleke, 13 years. Samuel Oyedele, 7 years. Emmanuel Oyedele, ọmọ ìyá méjì, ọmọ bàbá kan, kọ́lọ́n bá wa kó wọn yọ, 4 years. Àwọn ọmọ yìí, kí ni wọ́n mọ̀? Bákan náà la tún rí Ìdòwú Taiwo, 4 years. Christiana Àkànbí, òun ló kéré jù láàrin wọn, ọmọ ọdún 2. Ara àwọn ọmọ nursery yẹn nìyẹn. Bákan náà la tún rí Jùwọ́n Sunday, 7 years nìyẹn. Sikiru Salami, 3 years. Soliu Salami, 4 years. Ojo Joseph, 8 years. Lydia Adéwọlé, 8 years. Testimony Jacob, 5 years. Kẹ́hìndé Kausara, 7 years. Ṣẹwàṣèyí, 7 years. Wàlíyá Bello, 4 years. Lydia Ọlọ́runlolúwa, 7 years. Dámiláre Ọ̀dẹ́rìndé, 8 years. Ẹ̀rí pa àwọn ọmọ nursery primary school yẹn, àwọn ló pọ̀ jù mbẹ̀. Deborah Adébọ̀wálé, 5 years. Aisha Ògúntówó, 10 years. Lẹ́gẹ́ Taiwo, 12 years. Balkis Àyànwálé, 8 years. Àṣà David, 10 years. Shuaib Aliyu, 10 years. Ahmed Aliyu, 7 years. Muiz Aliyu, 7 years. Bí àwọn ọmọ family mẹ́ta kan rèé láàrin wọn o. Hey, Jọmílójú Ògúnlọlá, 6 years. Agun Noah, 8 years. Elizabeth Abadi, 5 years. Tosin Abadi, 9 years. Ẹ̀yin náà ti rí pé àwọn méjèèjì náà sìn, ọmọ family kan ni wọ́n. Pius Stephen, 5 years. Anna Ojo, 14 years. Abibat Àyànwálé, 7 years. Mary Gabriel, 6 years. Jacob Gabriel, wọ́n sọ éèjì wọn. Nọ́mbà gbogbo wọn wá jẹ́ 46 against nǹkan tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ announce wípé they are 32. Now, ẹ wá wo ìlú Yẹwótà ń sìn. Ẹ wo fọ́nrán tó ń lọ yìí. Ẹ yẹ ẹran kan tí ọ̀rá ọ̀mú òtú ẹ̀ ṣe rí pé.
Ìlú Yáwọ́ta la wà yìí, ọ̀kan lára ìlú tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire. Tẹ́ bá wo àárín ìlú, ẹ rí i pé àárín ìlú dá lọ gan. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ibi ni ó ti pọ̀jù tí wọ́n ti kó àwọn ènìyàn. Ẹ rí àwọn ènìyàn, ẹrù kan tún ni wọ́n ti fẹ́ kó kúrò nílùú. Ẹ dákun à má ẹ̀yin ni wọ́n.
Wọ́n gbé masínì, wọ́n pa àwọn ọmọ wa lọ. Àwọn ọmọ 32 ni wọ́n kó níbi bíi.
Ọmọ 32 ni wọ́n kó nílùú yìí.
Yáwọ́ta.
Kí lórúkọ yín mọ̀?
Àṣìṣe Àbíbátì lórúkọ mi.
Ẹ á rí pé ẹ ti ń kó ẹrù lọ sí.
Kéèsì ẹrù ti tèmi, àwọn kan ló kẹrù wá láti tàdá kó lọ.
Ok, ẹ wọ́n kó kúrò nílùú àrẹ.
Wọ́n kó kúrò nínú ìlú. Àwọn tá a kú la wà nínú ìlú yìí. Tẹ́ kó dúkìá wa àtàwọn ọmọ wa lọ.
Wọ́n kó àwọn ọmọ yín nínú ìlú
Ní Yáwọ́ta ní bẹ́ẹ̀ ni nínú school wọn ti lọ kó wọn, ọmọ 32, ọmọ ọdún kààbọ̀, ọmọ ọdún 2. Kíjọba gbà wá, kí wọ́n ṣàánú wa. Torí wọ́n ti send ìyàwó wa tán gbé lọ. Wọ́n ní send ẹ̀sìn wa tí ń rí lórí set látànù. Kí wọ́n mọ̀ pa, kí wọ́n dákun, wọ́n bá àwọn ọmọ wa lẹ̀. Torí àti lẹ́ni tó pa láàárọ̀ yìí lórí set, kí wọ́n jọ o. Wọ́n mọ̀ pò náà, wọ́n dáríjì wá, wọ́n ṣàánú wa. Wọ́n fẹ́ gbàlú lọ́wọ́ wa ni kí wọ́n fi fún wa ká kúrò nínú ìlú, ká fi ìlú lẹ̀ fún wọn. Wọ́n ṣàánú wa o. Wọ́n ti ṣàánú wa o. Wọ́n mọ̀ pa àwọn ọmọ wa o.
Ẹ pẹ̀lẹ́ wọn mọ́. Ìlú Yáwọ́ta ní.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ó dá sí i. Ẹ rí ìlú ti dá, gbogbo àwọn ènìyàn tún sá kúrò nílùú. Ẹ rí nǹkan, ìlú Yáwọ́ta lẹ̀ ń wò yìí o, kò sí èèyàn kankan. Ẹ wo iye ọmọ tí wọ́n ní wọ́n kó kúrò nílùú tí wọ́n kó lọ.
Ìlú yẹn ti ń tú. Ẹ gbọ́ nǹkan táwọn aráàlú yẹn, ẹ gbọ́ tí wọ́n sọ. Ẹ̀yin náà ti gbọ́, wọ́n ní èèyàn 32 ni wọ́n kó nílùú yẹn nìkan. Ó terrible gan o. Kọ́lọ́n kó bá mi dóòlà ẹ̀mí wọn, kọ́lọ́n kó sì lu agbára rẹ̀ kó bá fi gbà wọ́n jáde. Now, ìyẹn náà ìkan. Èyí tí ó tún wá jẹ́ kókó lára ẹ̀, òun tún rèé o. Ààrẹ Ọ̀nà Kakanfò, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ pé ààrẹ ò kàn tí ẹ̀ sọ kankan, ààrẹ tó jẹ́ pò lórí ogun lẹ̀ Yorùbá, àgbọ̀n kankan lẹ́nu wọn. Ààrẹ Ọ̀nà Kakanfò ti sọ̀rọ̀. Ẹ̀yìn èèyàn, ẹgbọ́n tí Ààrẹ Ọ̀nà Kakanfò sọ o. Southwest governors ignored calls for collaboration on insecurity, Gani Adams.
Ààrẹ Ọ̀nà Kakanfò ló sọ̀rọ̀ yẹn o. Wọ́n láwọn gómìnà South West, wọ́n ní ìpè táwọn pè pé káwọn jọ ṣiṣẹ́ papọ̀, wọ́n ní wọ́n kọ̀, pé wọ́n dá wọn lóhùn. Kódà nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní ọdún kejì rèé táwọn ti kọ lẹ́tà sí gbogbo wọn, wọ́n ní títí dọ̀la wípé wọ́n dá wọn lóhùn. Now, ẹ máa bínú, èmi fẹ́ sọ nǹkan kan. Kákàntì ẹwà pa bóyá àwọn gómìnà ò dáhùn, tán bá lọ bá àwọn kábíyèsí, àwọn kábíyèsí, àwọn ọ̀nìrìṣà, àwọn Aláàfin Ọ̀yọ́, àwọn ọba ńláńlá yẹn, ṣé wọn lè gba túrú ọ̀dọ̀ tí wọ́n wọlé ni? Tẹ bá wò lú kọ̀ọ̀kan, ṣe bí wọ́n ní vigilante, àwọn ọlọ́dẹ àdúgbò ń ṣiṣẹ́ láàrin ìlú. Tíjọba tí wọ́n bá dá wọn lóhùn, tí wọ́n bá ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn communities, ṣẹṣẹ́ yẹn ò ní ṣe ni? Tí wọ́n bá ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ìlú kọ̀ọ̀kan, torí kò sílùú tẹ́ ẹ dé, kò sádùúgbò tẹ́ ẹ dé tẹ́ ẹ ti ní rí security. Wọ́n wá lè kéré, wọ́n lè pọ̀, ẹ sì máa rá àwọn security. Tí wọ́n bá wá collabo pẹ̀lú àwọn community kọ̀ọ̀kan, ṣẹṣẹ́ ò lè ṣe tí àwọn gómìnà ò bá dá wọn lóhùn? Nírú èní ìsìn ayé ò bá máa sọ pé, ah, ààrẹ gbìyànjú, ara àwọn ọmọ wọn náà ń ṣiṣẹ́ bíi náà ń ṣe tọ̀hún. Ṣùgbọ́n ẹ jẹ́ ń ka àwọn nǹkan tí wọ́n sọ. Èmi kàn wò ó pé tí wọ́n bá ṣe yẹn, èmi ò rò pé ó sì fẹ́ burú jù. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n ka àwọn nǹkan tí wọ́n sọ fẹ́yìn èèyàn wa kẹ́ ẹ lè gbọ́ dáadáa. Ó lè o. The Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, Gani Adams, says he has made repeated efforts to get Southwest governors to work jointly on addressing insecurity in the region, but claims his proposal have not been acknowledged. Adams said he had written to the governors on the need for coordination action to tackle insecurity challenges across the Southwest, stressing that a united response was necessary. "I have written to Southwest governor calling for collaboration on security issues. All hands must be on desk to address this ugly situation, but for the past 2 years, they did not reply me," he said while on Channels TV. His comment came amid growing concern over rising insecurity incidents in part of the region, with stakeholders increasingly calling for stronger interstate cooperation. Ṣé ti gbọ́n tá rẹ sọ? Ààrẹ Ọ̀nà Kakanfò ní àwọn pè pè pè, àwọn pè àwọn gómìnà pé ẹ wá, ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ ká address gbogbo ọ̀rọ̀ yìí. Wọ́n ní wọ́n dá wọn lóhùn. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́n gbà táwọn gómìnà ò dá wọn lóhùn, kí làárẹ̀ lè ṣe? Wọ́n sì lọ́rọ̀ ètò ààbò pé kì í ṣe nǹkan téèyàn kan lè dáwọ́ dé, wípé táwọn bá lọ sọ pé àwọn fẹ́ ṣe anything, pé ah, kó mọ̀ tó lọ di wàhálà sáwọn lọ́rùn. Kí lẹ̀yin rí sọ̀rọ̀ tí wọ́n sọ yìí? Ojú wo lẹ̀yin fi wò ó? Ṣé ńgbà tí àwọn gómìnà tí wọ́n dá wọn lóhùn, ṣé kò sí nǹkan kan tán lè ṣe látọ̀dọ̀ ara tiwọn? Bó bá ṣe rí lọ́dọ̀ tí yín, ẹ̀yin èèyàn, comment yín ẹ mọ̀ fi sí i. Ẹ dẹ̀ mọ́ gbàgbé, kò sí èpè, kò sí èébú. Ẹni tí n bá ti rí tó bú yẹn tàbí tẹ́ ẹ ṣépè, ẹ mọ ìkànnì wa pa àfààyè gba gbogbo yẹn o. Èmi ó máa block yín straight ni. Èmi ò ń wọ̀nù èèyàn. Bá ti jẹ́ pé èpè, èébú lẹ fẹ́ sọ, ẹ lè comment, ẹ lè fi opinion yín hàn láì ṣépè tàbí láì bú èèyàn kankan. Please, ẹ jẹ́ ká wà polite. A lè sọ gbogbo ohun tá a bá fẹ́ sọ láì ta sí, láì sọ̀rọ̀ àlùfànṣá sí èèyàn kankan. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò rojú. Gbogbo àwọn tó sì dúró tán jẹ́ ọ̀bàyéjẹ́ èèyàn tí wọ́n ń bẹ ńlẹ̀ Yorùbá yìí, àwọn ọ̀tá alé tí wọ́n ń sowọ́pọ̀ mọ́ta òde, àṣírí gbogbo wọn máa tú. Alálẹ̀ ilẹ̀ Yorùbá yóò mú gbogbo wọn. Ọlọ́run yóò sì bá wa ṣe gbogbo àwọn èèyàn wa yìí, yóò bá wa ṣe wọ́n ní rírí. Eléyìí ni mo tún rí tí mo ní ká mú wá fẹ́yìn èèyàn wa, kẹ́ ẹ lè mọ bí nǹkan ṣe ń lọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Báwọn tuntun mi bá tún ṣe ń jáde, á tún gbìyànjú ká tún fi mọ́ tó ẹ̀yin èèyàn wa létí. Ṣùgbọ́n for now, ẹ̀já ọ̀rá fílẹ̀ báyìí. Ẹ ṣeun o tẹ̀ ń wò wá.